Hello everyone, welcome to Toyeen Talks. I hope you all are doing well, and so let's get right into today's video. And thank you for all my subscribers, and if you are new here, thank you, and don't forget to hit on that subscribe button so that you will not miss out on our future videos. Thank you, and please, there no derogatory comments. Thank you. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Summer is here. Summer is here. Àdùnní olódodo. Àti jà nìyẹn o. Àti jà nìyẹn o. Nkechi, how are you jèrè? Àti jà nìyẹn o. Àwọn ọkùnrin ń bá mi jà lọ́wọ́. Ẹ ju fídíò mi sílẹ̀ o. Wọ́n ti gbé fídíò mi lọ. Àwọn ọkùnrin ti gbé fídíò mi lọ. Èèyàn kan ní àǹtí ìgbà tẹ́yìn náà kì í ẹ̀ ìjọ̀gbọ́n yín ti pọ̀ jù. Wọ́n ti gbé fídíò mi lọ o. Ẹ jẹ́ bá ń bẹ̀ wọ́n o. Ẹni tó bá rí fídíò, ẹ jẹ́ tag mi sí o. Okay, wọ́n ló ti back. Good. Èèyàn kan ní it's back. Let me look for it. Ah, mo ti rí. Ẹ ṣé o, ẹ ṣé o. Wọ́n ti filẹ̀. Wọ́n gbé fídíò yẹn lọ. Facebook lock ẹ̀. Okay, you can't find it too. Àwọn ẹ̀sọ́ pàwọn ò rí. Wọ́n ti release ẹ̀. You know the last video I did too nípa wọn. That was exactly what they did. Wọ́n gbé fídíò yẹn lọ. In fact, wọ́n ó dà pé mo ní láti delete fídíò yẹn if I'm not mistaken. I think it was one of the videos tí Facebook ní kí n delete. Mo wá ṣe update wípé ẹ̀yin ọkùnrin tún report fídíò ni. But tí n bá sọ̀rọ̀ obìnrin, obìnrin ṣe rí pé ẹ̀yin lẹ burú, ṣe rí pọ́kùnrin ló burú. Ẹ kì í fẹ́ òótọ́ ọ̀rọ̀. Ṣe rí pé burú. The same ògbójú tẹ máa ń lò tẹ bá ṣe obìnrin. Ògbójú, the same ògbójú tẹ máa ń lò fóbìnrin. Tẹ ẹ̀ ní fẹ́ kán bá yín sọ òótọ́ ọ̀rọ̀, tẹ ẹ̀ ní fẹ́ kóbìnrin yẹn sọ tinú ẹ̀ kó sọ tẹnu ẹ̀ jáde, tẹ máa fẹ́ clamp ẹnu ẹ̀ pẹ̀lú bully. Ẹ̀yin ọkùnrin wa, majority yín bully ni yín. Ọlọ́run, Ọlọ́run. Ibi wípé ẹ̀ ń fẹ́ kóbìnrin sọ̀rọ̀ lẹ máa sọ wípé obìnrin ń gbóyin lẹ́nu. Ẹ ẹ̀ fẹ́ kóbìnrin kó ní voice rárá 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 nínú ilé. Majority yín. Ẹ ẹ̀ fẹ́ kí obìnrin tí kóbìnrin yẹn máa kó jẹ́ pé ó ń kú lọ báyìí. Ẹ ẹ̀ fẹ́ kó complain. Gbogbo nǹkan tẹ́ bá ń ṣe fún kó máa fi ṣòsùn para, all in the name of ìyàwó ni. Ẹ kì í like ẹ̀. Òun lẹ ṣe fún mi yìí. Òun lẹ ṣe fún mi yìí tẹ́ gbé fídíò yẹn. The same thing tẹ́ ṣe fún last one tí mo ṣe náà. Tẹ́ report fídíò yẹn. Ẹ tún ẹ̀yin náà tún report fídíò ẹ̀yin ọkùnrin. Tẹ́ bá nítorí ẹjọ́ rẹ mi, tẹ́ bá sọ pé ọkùnrin ló ń support mi jù lórí péjì mi, ọkùnrin ló ṣé ẹ̀ ń support mi kí n lè máa gbè lẹ́yìn yín. Tẹ́ bá ṣe nǹkan tí ò dá kí n fọwọ́ pa yín lórí. Tí n bá rí nǹkan tí ò dá kí n fọwọ́ pa yín lórí pé even tí n bá rí wípé nǹkan tẹ́ ṣe èyí kò dẹ̀ dá o, eléyìí ò dá, kò yẹ kó rí bẹ́ẹ̀ o. Ẹ ọkọ ẹni tó bá wùn kó gbọ́ fún àǹfààní ara ẹ̀ ni. Tẹ́ bá rọ́kùnrin kan kan ṣe báṣubàṣu, ṣèbóun náà sọ pé máàlì yìí, àwọn family ẹ̀, ẹ̀mí Hebrew, wọ́n náà ń lura wọn, àbí kí ni máa yẹn ń jẹ́, Mr Hebrew àbí Hebrew or something, comedian tó ṣaláìsí lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, náà láwọn family ẹ̀ ń lura wọn bí meeting. Ọkùnrin tí ò bá tolé ẹ̀, ẹ̀yìn ẹ̀ ò kí ń da. Ọkùnrin tí ò bá tolé ẹ̀, tó kọ̀ kóyàwó jọ bímọ jọ tí ò ṣẹ̀tọ́, tó bá lọ tán, àwọn ọmọ máa scatter ni, kò sí nǹkan tó fẹ́ ṣe sí. Àìmọye àìmọye tí ò mọ ọmọ bàbá ẹ̀. Bẹ́ẹ̀ ni, because ẹ kàn ń pa ọmọ kiri, ẹ kàn ń pa wọ́n kiri, ẹ mú wọn pọ̀ báyẹn, ẹ̀ tó lé. Tó bá wá dọ̀la ẹ̀ ní wípé àwọn ọmọ yín ò ṣe pọ̀. Ṣé wọ́n mọra wọn? Ṣáwọn ìyá wọn ṣe pọ̀? Ṣáwọn ìyá wọn rẹ́? Àbẹ́ni tí mi ò bá bá rẹ̀ máa jẹ́ kọ́mọ mi bá ṣe.
Yeah, that is bó ṣe ń work nìyẹn. Ẹni tí ìyá ò bá bá ṣe, ìyálé àbí ìyàwó tí ìyá ò bá bá ṣe, bóyá tí ọkùnrin yẹn ò tónú ilé yẹn dáadáa, kó mọ bó ṣe máa tame wọn, kó mọ bó ṣe máa, kì í dẹ̀ ṣe nípa gidi tó bá lọ níyàwó púpọ̀, kì í ṣe nípa gidi àtọ́, kì í ṣe nípa pé kò fi pé wàá bùgá kan fún kan. No, wàá ṣe déédéé, wàá ṣẹ̀tọ́, wàá bẹ̀ àwọn méjèèjì àbí mẹ́ta náà ló fẹ́ ni kán jọ. Wàá mọ bó ṣe máa ṣàárín yẹn láàrin àwọn méjèèjì, méjì àbí mẹ́ta tó bá fẹ́, tó máa fi rẹ́pọ̀, tó máa ṣe jẹ́jẹ́. Ìwà ṣe wípé wàá wá ṣe tán, ibùrọ̀ sọ pé àwọn family ẹ̀ lura wọn yẹn, ibi tán ti ń plan ọ̀rọ̀ bọ́n ṣe máa sín, bó ṣe máa ń wà ní olórogún nìyẹn. Wọ́n ní oríṣiríṣi ọ̀bẹ náà máa ń rí nílé. Kí náà ṣe máa ń pòwe yẹn? Kí ló dé tán ṣe pélé olórogún ní bàtà wàhálà? Kí náà ṣe ń pè lọ́gbà wèrè? Àwọn Yorùbá náà sọ, àwọn ìyá wa abalẹ́nu, àwọn ìyá wa ni àtàwọn bàbá wa. Àwa kọ́ la sọ, kọ́ la sọ. Wọ́n nílé olórogún ọgbà wèrè. Àwọn àgbàlagbà náà sọ, inú wọn láti bá ilé olórogún bàtà wàhálà. Ní ọjọ́ ikú erin, oríṣiríṣi ọ̀bẹ. God bless you. Ní ọjọ́ ikú erin, oríṣiríṣi ọ̀bẹ náà máa rí. Òun lọ̀rọ̀ ẹni tó bá ní tó kóyàwó jọ, tó bímọ jọ tí ò tó. Bí mo forúkọ bo olówó kan láṣìírí, bó ṣe lóun wà yẹn, ń jó bá lọ, drama máa ṣẹlẹ̀. Bó ṣe lówó tó, tó jẹ́ billionaire tó, ó ṣe lóun jẹ́ billionaire tó yẹn, drama máa ṣẹlẹ̀. Ọ̀dọ̀ àwọn olórí ológun náà ti ń rí drama jù. Yes, àwọn single tó yẹ pé ìyàwó kan náà fẹ́ náà, wọ́n ní wàhálà, but èyí tí ò bá ṣe nǹkan pamọ́ kò lè rí wàhálà. Èyí tó bá ṣe nǹkan pamọ́ nú wọn ló rí wàhálà. Ní ọkùnrin tó bá níyàwó kan sílé, èyí tó bá ṣe nǹkan pamọ́ ló máa rí wàhálà. Èyí tí ò bá ṣe nǹkan pamọ́ kò lè rí wàhálà. Ó ti níyàwó síbì kan ni wọ́n bí wọn fún ni o, tó ti sọ òótọ́ kó tó lọ, tó sọ òótọ́, tó lahùn fún ìyàwó inú ilé ẹ̀: "Ìyàwó mi, mo ṣẹ̀ ẹ́ nínú kọ̀rọ̀ yàrá tó dọ̀bálẹ̀, mo ṣẹ̀ ẹ́." Ọ̀ kó wá èèyàn kan àtẹ̀gbọ́n ẹ̀ kan jọ jókòó: "Mo ti ṣẹ̀ ẹ́, mo ṣàṣe má ṣe pamọ́, nǹkan báyìí, nǹkan báyìí, nǹkan báyìí ni mo ti ṣe." Hello mama, ẹ jẹ́ kí n pè yín padà, mo wà lórí show.
Okay.
Yes ma. Ẹ mú ìwà kádìlà, ah, ẹ kújọ́ mẹ́ta o, ṣàlàáfíà ni? Mo rántí yín. Báwo lẹ everything? Mo ti ṣẹ̀, mo ti ṣẹ̀, dáríjì mi, kan báyìí, kan báyìí, mo bímọ síbi báyìí. Tó máa dẹ̀bẹ̀ ìyàwó, ìwọ ìyàwó tí rẹ̀ bá ṣẹlẹ̀, jẹ́ kọ́kọ́ ọmọ yẹn wálé, káwọn ọmọ ẹ̀ lè mọ, kán lè mọ bàkan wọn, kán lè mọ bàkan. Ẹ bá wá kú tán, gbogbo àwa di yam pepper scatter scatter. Àwọn ọmọ go ní mọ́ra wọn mọ́. Àìmọye àìmọye tí ọmọ ọmọ tí bàbá ẹ̀ bí, ìmí tó ọmọ ọmọ tí bàbá ẹ̀ bí, wọn sọ̀rọ̀, wọn ń kíra wọn, wọn mọ́ra wọn, fẹ́ bára wọn ṣe. Ilé olórogún nìyẹn. Ìyá ọmọ inú ìyá ni, ọmọ inú ìyá kan nìkan ló ń bára wọn ṣe jù. Ìyá kan, kí obìnrin ní ọkọ méjì gan, àwọn ọmọ ayé bá ṣe, àfi obìnrin tí orí ò bá pé. Àmì ìmọ̀ pé àwọn obìnrin bẹ́ẹ̀ náà wà bọ́, ó ṣọ̀wọ́n. Kóbìnrin lọ́kọ mẹ́ta, kó bímọ fáwọn mẹ́tẹ̀ẹ̀ta, á unite àwọn ọmọ ẹ̀, á unite wọn. Á unite wọn, kò ní jẹ́ kán lọ. I'm fine, Olúwa Akínsọ̀yà. Ṣùgbọ́n èèyàn ọkùnrin, ẹ ní kíá, ẹ ní kíá. Àwọn ọmọ yẹn wà ní mọ́ra wọn, wọn ní bára wọn ṣe. Wọn á kàn máa gbọ́ pé ẹ tí bá tún ṣe tán, kẹ́ tún gbélé iná wálẹ̀ o. Wọn á kàn máa gbọ́ pé àwọn bàbá àwọn, you are speaking about my late husband family, ò ṣe gbọ́. Wọn á kàn máa gbọ́ pé bàbá àwọn níyàwó, àwọn bàbá àwọn láwọn ọmọ kan síbì kan, àwọn ò tiẹ̀ bá wọn sọ̀rọ̀ rí, àwọn ò tiẹ̀ mọbi tán wà. Ṣé gbèsè ayé gidi nìyẹn? Ẹ gẹ́ rárá yìí ẹ̀. Ara yín máa ń kó òótọ́ ọ̀rọ̀. Tá a bá ń bú àwọn obìnrin, inú yín á máa dùn. Ẹ máa sọ, "Speak on, that is my woman, obìnrin tó ṣe fi yangàn." Wọ́n sọ fún yín pé mi náà lówú lára. Kí speak on, obìnrin tó ṣe ṣe kinní kan. Wọ́n sọ pé tèmi náà bá rí tọkọ mi bá ṣàṣe má ṣe, tó ṣe nǹkan tí ò yẹ kó ṣe, inú mi á dùn, màá pàtẹ́wọ́ fún, màá pàtẹ́wọ́ fún. Àbí for example, woman kan wà, ọkọ ẹ̀ ò sùn tarí, Débi pa suspect ọkọ ẹ̀. Ọjọ́ tọkọ ẹ̀ kú, ọmọ mẹ́rin lóbìnrin kankan, obìnrin kan ṣoṣo gbé wá tí kò dé nídìí DNA. Ọmọ mẹ́rin. Ẹ wá sọ fún mi bí obìnrin yẹn máa ṣe ṣàdúrà fọ́kọ ẹ̀ lọ́nà ọ̀run. Ṣe báwa là ń gbé ọkùnrin kan gẹ̀gẹ̀gẹ̀, 18 years ó ti lọ, ó máa pé 19 years lọ́dún yìí. Tí n bá túnlé ayé wá, máa fẹ́. Tí n bá túnlé ayé wá, máa tún fẹ́ lọ́kọ. Ìtorí wípé kí ni ìwọ̀nba ọdún tó lò, mi ò ní cause àti fear. Kò sí the same way tẹ́yìn náà lè forgive obìnrin tó bá ṣerú ẹ̀ fún yín. Kí obìnrin lọ tán, kẹ́ wá mọ̀ wípé ó bí ọmọ káàkiri tí ò jẹ́ kẹ́ mọ̀, ẹ lè ṣàdúrà fóbìnrin yẹn láyé láyé. I don't know much about Chief Bola Ige, mi ò mọ̀ much. Ọ̀ bóyá mo mọ̀ tí mi ò rántí mọ́. Ẹ lè ṣàdúrà fóbìnrin náà títí láyé láyé láyé. Ẹdìyẹ tó ṣu tí ó tọ̀, àbùkù ara ẹni owó ń tèmi. Topic tó bá bọ́ sórí social media, máa analyze ẹ̀ my own way. Ìbọn ojú tèmi fi rí nìyẹn, ẹ̀yin lè fojú mi rí. Ojú tí mo fi rí ni mo fi sọ. So kí lẹ̀ ń gbé fídíò mi fún? Kí lẹ̀ ń report fídíò mi fún? Ẹ dẹ̀ ń bú àwọn ọmọ God of Men pọ́n report fídíò. Kí wá lẹ́yìn náà ń ṣe? This is my second video tẹ́ ń report. Ẹ ṣe máa report fídíò mi gbà tá mò ń bú àwọn obìnrin? Fídíò tí mo fi bóbìnrin pọ̀ lórí social media now. Ó ní kan tí mo ti ẹ̀ title ẹ̀ wípé ẹ̀yin obìnrin, ẹ jèrè ọmọ okó lẹ fẹ́ jèrè. Mo sọ tí mo sọ̀rọ̀ sáwọn single mother tó ń tọ́jú ọmọ tára ká mi, because in everything I'm concerned about children in a union. A lot of children no máa grow up under abuse, no máa grow up under wípé wọn ò rí tọ́jú torí pé bàbá ti mess up ìyá wọn. Yes. Okay, after by two identical boys of his, oh, àìmọye ọmọ ló ń go through abuse torí ìyá wọn, inú ìyá wọn ò dùn because nǹkan tí bàbá wọn ṣe kò lè comprehend ẹ̀, mental health ò lè gbé. Kì í ṣe gbogbo obìnrin ló strong bí Àdùnní, kì í ṣe gbogbo obìnrin ló strong bí àwọn obìnrin kan. Àwọn obìnrin kan wọn gbọ́n pa àdẹ̀ lè blame wọn, make up oníkálukú ọ̀tọ̀ọ̀tọ̀. The same way, kì í ṣe gbogbo ọkùnrin ló strong. Aláwọn ọkùnrin tó máa ń sunkún fún love now. Èmi yìí ti witness ẹ̀, tọkùnrin tó kúnlẹ̀, tó ń bẹ̀ mí, tó yìn jọ máa ń fi mí sílẹ̀ jọ, tó dẹ̀ ń dá mi lójú. Not ẹyọ kan, not méjì. Ìkan, when I was in school, when I was in school ní bọ̀bọ̀ yẹn, when I was in higher institution, ìgbà yẹn mo gba Jésù tí mo ní mi ò date ọkùnrin mọ́. Ó dọ̀bálẹ̀ tó ń sunkún, ó sick, tó ń admit ẹ̀ hospital. Ó mì wípé irú èèyàn tó ń jẹ́ ni kí wọ́n á fi yẹn wò ó pé wípé kò wípé ó weak lọkùnrin. No. So also we have some women tẹ́mi wọn ò gbérù nǹkan báyìí. Ẹ máa check àwọn obìnrin kẹ́ tó ṣe nǹkan fún wọn. Obìnrin míì kọ̀nà kó sunkún wá bà tiyín jẹ́. Bẹ́ẹ̀ ni. Yeah, they reported my video, Bombay person. But video yẹn ṣe padà few seconds ago, just like a minute ago. They reported it. Mo dẹ̀ ń check ẹ Facebook sọ pé they are checking something. They are checking something. Ọlọ́run ló ní kó yẹ pé Yorùbá ni mo fi sọ̀rọ̀. Ká ní English ni mo fi ṣe fídíò yẹn. Fídíò yẹn wọ́n lè lock ẹ̀ pé kí wọ́n lè ní kí n delete ẹ̀. Ọlọ́run ló ní kó jẹ́ Yorùbá ni mo fi ṣe fídíò yẹn. Wọ́n gbé lọ now, and that will be the second time. The last time, not the same thing. Tá bá sọ̀rọ̀ àwọn God of men, ẹ pàtẹ́wọ́. Tá bá sọ̀rọ̀ obìnrin, ẹ pàtẹ́wọ́. Ẹ wòrò gba ìgbà ọ̀rọ̀ Mohbad. Ta ni mo bá jà jù nígbà ọ̀rọ̀ Mohbad? Ìyá Mohbad, ìyá Mohbad ni mo kọjú ìjà sí. Ìyá ẹ̀ ni mo kọjú ìjà sí tí mo sọ̀rọ̀ sí woman yẹn dáadáa. Mo wá fi yẹn, mo fi step on toes àwọn single mothers gan. Mo fi step on their toes because many of them misquote me. Àwa sọ̀rọ̀ tẹ̀yìn ọkùnrin. Èmi dẹ̀ kọ́ ni mo gbé show Kwamon àti ìyàwó ẹ̀ bọ́ta. Mo rí lórí social media ni. Mo dey analyze it in my own way. Mo analyze it in my own way pé irú ẹni yìí tó bá dọ̀la ń sìn ládùúrọ̀ ọmọ tó bí, ó lè dọ̀la. Okay, you were looking for it too, you see? No, it wasn't your phone. Your phone was not acting up. Ẹ ṣé bọ̀dà mú ìwà ẹkújọ́ mẹ́ta, thank you. Kì í ṣe gbogbo obìnrin lẹ̀mí ẹ̀ gbé wàhálà, kì í ṣe gbogbo obìnrin ló máa walk away tó máa ní pé òun fi yín lẹ̀ fọlọ́run. Kì í ṣe gbogbo obìnrin Ìmíì ó máa dìdàkudà. Mo mọ èèyàn tó ya wèrè, up till now kò tí ì gbádùn. Láti over 25 years ago ni woman yẹn ti ya wèrè because kò lè cope pẹ̀lú shock tí wọ́n face ẹ̀. What was the shock? Òun àtọkọ ẹ̀, husband and wife, husband and wife, me and my husband. Torí èmi máa ń wo obìnrin tó bá gbọ́kùnrin rù, husband and wife. Tí bá mo máa ń wò husband and wife, me and my husband, we and my husband. And the next thing was ó gbọ́ pọ́kọ òun ti fẹ́yàwó síbì kan, ti bímọ. Orí ẹ̀ dẹ̀ snap láti gbà yẹn. Àti dibi ṣe ń sọ yìí, woman yẹn ò tí wà okay. Dibi ṣe ń sọ yìí, kò tí wà okay from the shock. Shock ni, shock máa ń kọ́, ó ní nerves tó máa kàn lára èèyàn tó lè result in either stroke or mental illness tẹ́ni yóò dẹ̀ ní get out of it mọ́. Irú mental illness bẹ́ẹ̀ yẹn kò tiẹ̀ wọ́n kúrò get out of it. Medication lẹ́ni yẹn máa lò throughout tó máa fi jọ́lọ́hún pè. So kí lẹ́ ń report fídíò fún? Mo dárúkọ yín sí fídíò. Tí n bá ń sọ̀rọ̀ àwọn bàbá go around, ẹ̀ ń pàtẹ́wọ́. Tí n bá sọ̀rọ̀ mi obìnrin, ẹ̀ ń pàtẹ́wọ́. Ọ̀rọ̀ K1 la analyze. Ẹ dẹ̀ gbọ́ nǹkan tí woman tí mo play voice note ẹ̀yẹn náà sọ. Èmi kọ́ ni mo sọ àwọn ọ̀rọ̀ yẹn. Obìnrin ló fèsì olóbìnrin tó rí ẹ̀ ò bá pé. Obìnrin tó rí ẹ̀ ò bá pé ló máa lọ bá ọkùnrin tó ti níyàwó kìíní, ní kejì, ní kẹta, tó máa wá rò pé òun ti rọ́kọ. Olóbìnrin tí ò bá torí ò bá pé ló máa wà pẹ̀lú ọkùnrin. Èmi dẹ̀ tẹnu wọn pé especially our men, ẹ ṣe nẹnu fún. Kò sẹ́ni tí ò mọ̀ yẹn náà, àfobìnrin tó bá ń tan rẹ̀. Ìyẹn ò dẹ̀ ní kó kúrò lábẹ́ yín. Obìnrin tó bá ti torí pọ́n sọ̀rọ̀ lórí social media ó kúrò marriage, orí ẹ̀ burú ni. Bẹ́ẹ̀ ni, nǹkan tó bá mú kúrò nínú marriage, á jẹ́ pé nǹkan kan ti ń ṣe tẹ́lẹ̀ tí ò lè bẹ́ẹ̀dá àlàyé kan sọ. Nǹkan kan ti wà lára ẹ̀ tí ò lè bẹ́ẹ̀dá àlàyé sọ. Tẹ́ bá jẹ́ ọkùnrin tẹ́ nífẹ̀ẹ́ ara yín, some of you ẹ̀yin ọkùnrin ẹ̀ nífẹ̀ẹ́ ara yín. Kíní abẹ́ yín ló ń control yín, kò jẹ́ kẹ́ nífẹ̀ẹ́ ara yín. Tẹ́ bá nífẹ̀ẹ́ ara yín, you will think of your future. You will think of the future of your children and you will think of your own future. You will look after yourself and your health and your later life. Knowing for a fact that if you mess up, at the end of the day, obìnrin ló lọ́mọ. Obìnrin ló lọ́mọ. Kò sí bó ṣe ṣe tó. Ah, okùn ìyá tó sọ ọmọ àti ọmọ àti ìyá pọ̀, ó ti le jù. Okùn tó sọ ìyá àtọmọ tó so pọ̀, mystery ni. Kí ọmọ máa ṣe ìyá, àmì kí ìyá máa ṣe ọmọ. Tí ìyá yẹn bá gbẹ́nu lé dáríjì mí, ọmọ yẹn wọn ò bíire kó wò ìyá yẹn kó dọ̀bá kó kúnlẹ̀ kó tó sọ pé mo ti gbọ́. Ọmọ yẹn gan á ti máa sunkún, á fàyẹ́ mọ́ra pé mọ́mì, mo ti gbọ́ mà, á dẹ̀ tọ́jú ìyá yẹn. Mystery tó wà ń bẹ̀ kò yé mi, but tí bàbá, mystery tó wà ń bẹ̀, ṣùgbọ́n màá sọ fún yín pé bond ìyá àtọmọ láti kékeré ló ti fà á, láti inú oyún gan ló ti fà á. Ìyá ló ń bọ́ ọmọ nígbà tó wà lẹ́jẹ̀, ìyá ló gbé sínú, ìyá ló ṣèrora, ìyá ló ń bọ́mọ sọ̀rọ̀ nínú oyún. Gbogbo obìnrin, àfi majority obìnrin tí ò bá, àfàwọn obìnrin nínú oyún kan ni wàá ti máa bọ́mọ ẹ sọ̀rọ̀ as obìnrin, tí wàá máa fọwọ́ pakun ẹ, tí wàá máa sọ̀rọ̀ sọ́mọ yẹn. Is a spiritual bond kind of. Mi ò mọ bí ṣe fẹ́ ṣàlàyé ẹ̀. Wọ́n flag, wọ́n flag, bóyá ní bóyá kìíní, wọ́n dẹ̀ lè máa flag, I don't know. Thank you, my brother Akim Bolaji. Tóbìnrin bá tún wá gbé ọmọ jáde nínú ikùn tán, tó gbé ọyàn sọmọ yẹn nínú lẹ́nu nínú kókó, ọmọ yẹn á máa wojú ìyá ẹ̀ báyìí, á máa wojú ìyá ẹ̀ báyìí. Òun ló fi jẹ́ pé tẹ́lómi bá gbé ọmọ yẹn, ọmọ yẹn á sunkún ní kókó. Tó bá ti dọ́wọ́ ìyá ẹ̀, ọmọ yẹn á tún dákẹ́, á tún dákẹ́. Ember, I've said that several times. I've done videos, a lot of videos on àwọn obìnrin tí wọn àwọn abiyamọ burúkú. I have said that very well. I've done lots of video on that.
And it can be emphasized. A nírú àwọn obìnrin bẹ́ẹ̀ yẹn, àwọn ìyá abiagba ọmọ. Those were the time I was talking about women. Àwọn obìnrin yóò dẹ̀ ti torí ẹ̀ flag fídíò mi. Of course, àwọn náà wọ́n react. Some of them started wishing me bad. Some of them called me to ṣépè fúnra wọn láì ṣe mi. But this is what I have chosen to do. If my page is not convenient for you, take a walk. I've always said it. Take a walk. It's not by force. This is my own freedom I'm exercising. Freedom of speech. I'm exercising and seeing things, saying things from my own angle the way I see it. Ibi tọ́mọ tí mọ̀yàn ń wò yẹ́ lójú, bond yẹn wà ń bẹ̀, ó ń form. Òun ló fi jẹ́ pé ní kékeré, ó rí à most times tí ọmọ bá ń sunkún, ìyá ló máa sáré lọ bá. Àfi bàbá tó bá present lọmọ máa ń sáré lọ bá. Bàbá tó bá ń wà ní all the time, tó ń bá ọmọ ẹ̀ ṣeré, tó fún ọmọ yẹn ní time, kò bá jẹ́ weekend ló ráyè. Weekend tó wá lé òun àtọmọ ẹ̀ ní. Irú late husband mi, ìgbà táwọn ọmọ mi kéré, òun náà máa ń lọ bá jù because òun weekend tó bá lóun wà nílé báyìí, ó máa gbé wọn sínú mọ́tò, wọ́n ń ṣeré lọ. Mi ò ní, kò ní jẹ́ kí n tẹ̀lé àwọn. Á gbá àwọn ọmọ yẹn ṣeré lọ, wọ́n á lọ ní nice time, á ra nǹkan fún wọn. And everything. Last born mi, bàbá ló kọ́kọ́ pè. Dada ló kọ́kọ́ pè because the man was always there. Ó ń rí bàbá yẹn lóòrèkóòrè. Tó bá dé láti ibi iṣẹ́, aago 6, ilé ló ń bọ̀. Tó bá dé láti ibi iṣẹ́, ilé ló ń bọ̀. Tó bá ti wá dé láti ibi iṣẹ́, ó máa gbé àwọn ọmọ yẹn. Bó ṣe ń gorí ẹ̀ náà máa máa gẹ̀sẹ̀. Gbogbo picture ẹ̀ wà lọ́wọ́ mi nínú ilé. Bó ṣe ń gorí ẹ̀ náà máa máa gẹ̀sẹ̀. Bó ṣe ń gun lórí náà máa máa gẹ̀sẹ̀. Bẹ́ẹ̀ náà máa máa dirun orí ẹ̀. Bẹ́ẹ̀ náà máa máa bá ṣeré. Èmi á wà ní kitchen, máa máa ṣóúnjẹ. Bàbá tó present life ọmọ nìyẹn. Ọjọ́ mi tó bá yẹ kí n gbé wọn lọ, in fact, òun ló máa ń gbé wọn lọ school láràárọ̀, èmi máa lọ pick wọn lọ́sàn-án. Bàbá tó present life ọmọ nìyẹn. Irú bàbá bẹ́ẹ̀ yẹn, ó di dandan káwọn ọmọ close mọ́. Irú bàbá bẹ́ẹ̀ yẹn, ó di káwọn ọmọ máa sọ wípé, "Ah, my daddy is a special man." Irú bàbá bẹ́ẹ̀ yẹn, ó di dandan káwọn ọmọ máa sọ wípé, "I love my daddy." Kì í ṣe nípa tówó, ó náwó, ó fìfẹ́ hàn wọ́n níwọ̀nba years tó lò pẹ̀lú wọn. And they have fond memories of him. You want your kids, you want your children to love you, you want them to be there for you, because that woman tó ti torí ẹ̀ break ilé ẹ̀ fún might not even be there for you. Yes kẹ́, àwọn ọmọ náà máa wà ń bẹ̀ fún ẹ later. Àwọn ọmọ ẹ náà máa kẹ́ ẹ. Ó máa dé stage kan, àti wá àti yá wọn, ẹ̀yin méjèèjì lẹ́ nídìí kẹ́. Bó bá ṣe tó ọjọ́ àárọ̀ àtọ̀sán àti ìrọ̀lẹ́ ẹ ló máa determine bóyá wàá rí kẹ́ àbí wàá rí ẹgba. Yes kẹ́. Tó bá ṣe tó ọ̀sán ẹ mọ́ ìrọ̀lẹ́ ẹ ló ṣe máa rí ìkẹ́ àbí ẹgba. Èyí tó bá tọ́ sí ẹnu ẹ̀, ó di dandan kó gbà á. So ẹ má bínú sí mi. Ṣé ti gbọ́? Àwọn nǹkan tó bá wọ́, ẹ lọ bẹ̀rẹ̀ sí í tún ṣe. Èyí tí ò bá látúnṣe mọ́, tẹ́ ti bàjẹ́ pátápátá, ẹ kọ́lọ́hun ṣàánú yín ló dẹ́kun. Ẹ yòókù dẹ̀ wá kù sí yín lọ́wọ́. Bẹ́ẹ̀ ni, èèyàn kọ́kọ́ ló dàrin àjò wa. Mo máa ń sọ, ṣé ní problem wa as a people ni wípé we don't like taking responsibilities. I like ká máa push you decision ta take tó bá go wrong, ká máa push ẹ̀ sẹ́lòmíì láti bear consequence yẹn. A máa ń like it. We don't like taking responsibilities. When we take some decisions and that decision now go wrong, the next thing is we want to push it to others. Ah, is that woman that I marry? Is that man that I marry? Na him do this, na him do that. You start pushing your mistake to others. You will not say, some will even say, eh, because I marry another woman and so, can you allow? Wọ́n ẹ jẹ́ kí n máa lọ jèrè. Allow my videos o. Ẹ fi fídíò mi lẹ̀, or else èmi àti yín á continue o.
Okay, we will continue. Ẹ fi videos mi sílẹ̀. You know I don't talk too much lórí topic kan. Bá ti sọ ẹ̀kan ẹ̀mejì, mo ti move on. Ọ̀rọ̀ Wàsíù yìí gan, mi ò dá sí látọjọ́ yìí since it's been trending. N tí ẹ fẹ́ dá sí because it's not new. Àti ń gbọ́, it's a rumour, either true or false. Tó bá jẹ́ òótọ́, a máa rí. Tí ò bá ṣe òótọ́, a máa rí. You go nowhere. Let me go, jere. I dey go. And I don't really take my time today. Let me go. Let me go. So ẹ̀yin ọkùnrin tí n bá ń sọ̀rọ̀, tí yín ni mo ṣe o, tí yín ni mo ṣe, because èmi náà bímọ ọkùnrin bọ̀. Èmi ń sọ fọ́mọkùnrin mi, mò ń jẹ́ kó mọ̀ wípé wá ń bí, tó bá fẹ́ yàwó tán, má tó bá ti lóò fẹ́ yàwó tán, any other woman níta, tó bá lóò fẹ́ yàwó tán, sórí gbogbo obìnrin ìta yẹn, àwọn náà máa bàtọ̀ tẹ́ ẹ̀ jẹ́ tó bá ṣọ́ra. Inú ilé ẹ, kẹ́ ìyàwó ẹ. Ìjọ òní gbogbo àjọ jáde, èmi, girlfriend ọmọ mi àti ìyá àti àbúrò àti gbogbo wa, àwa ń lọ. Ọmọ mi wá ń kánjú, ó wá fi girlfriend ẹ̀ sí ẹ̀yìn. Mo pè padà, mo ní, "Come back here." Ó ní, "Why?" Mo ní, "Come back here." Ó ní, "Why?" Bó dẹ̀ ṣe padà, mo ní, "Ó yá, mo ló ń kánjú lọ? You are leaving her behind. No, you walk side by side with her." Ó ní kò fast tó. Mo ní, "You walk with her pace." Bẹ́ẹ̀ ni, mo ní, "You walk with her pace. That's how far. She is not a man. O ò lè expect kó máa sáré rìn bó ṣe rìn. Ìwọ ló máa slow down fún." Bẹ́ẹ̀rọ̀ ọkọ àtìyàwó ṣe rí nìyẹn. Ìtorí wípé kí ni, mi ò fẹ́ kó di ọ̀la kí ìrìn àjò ọmọ mi àzọkùnrin kó dàrú. Mi ì fẹ́ kó di ọ̀la kọ́mọ mi rí obìnrin kan tó dẹ̀ ti rí kan tó dáa, kó wá lọ lose tó dáa, all because ibi pé ó fi ìpò ṣe ẹ̀rọ kékeré kan, kó wá lọ gbé ìtí ò dáa. Mi ì fẹ́. Ìbẹ̀rẹ̀ ibi tí ìrìn àjò ọkùnrin tó ti ń dàrú bọ̀ nìyẹn. Ìbẹ̀rẹ̀ ibi tí ìrìn àjò ọkùnrin tó ti ń scatter bọ̀ nìyẹn. Á wá dọjọ́ alẹ́, ẹ wá sọ obìnrin, obìnrin. Kí lobìnrin ṣe fún yín? Obìnrin jókòó lẹ ló ń bá wọn. Kí lobìnrin ṣe fún yín? Bẹ́ẹ̀ bá lọ bóbìnrin, wọn á ṣe yín bó ṣe ń ṣe ń ṣe yín. Bẹ́ẹ̀ bá tó bó ṣe kẹ́ tó, wọn á ṣe yín bó ṣe ń ṣe yín. Ẹlòmíì, for real, for real, there are some men tó jẹ́ wípé they are into this polygamy and they are doing it well. Trust me, there are very few men tó jẹ́ pé wọ́n unite àwọn ìyàwó wọn, wọ́n unite àwọn ọmọ wọ́n, ṣe déédéé. Wọ́n pẹ́ padà múyàwó ẹ̀ dání. Ìgbà tá a máa fi ṣe tán, tá a fẹ́ bọ̀ tá ń bẹ̀, kò sẹ́ni tó kọ. Mo rí tó fọwọ́ mú nǹkan ẹ̀ báyìí, ló dì mú báyìí. Mo ní, "That's right." Mo yà ta kété sẹ́yìn. Bàbá wọnú mọ́tò kan, tá a bá jọ fẹ́ jáde, tí kẹ́hìn bá ní, "Mom, come and sit in the front," màá ní, "No, front is your space, back láyé tèmi ń sìn. I'm taking a back seat. Ẹ̀yin lẹ máa wà níwájú." Kí wá nítorí mo jẹ́ mother in law àbí kinní kan, kí wá ní kí girlfriend ẹ lọ jókòó sẹ́yìn ẹni tí mo mọ̀ pé ó fẹ́ fẹ́? No, mo máa ń sọ fún, "Sit in the front, I will sit at my back. Back láyé mi, kí n máa observe." Báyọ̀ ọkọ mi, back ni máa jókòó sí, ẹ jókòó wájú, màá dẹ̀ ra máa ṣe báyìí. Gbogbo nǹkan tó ń ṣe òkàn mi, gbogbo ọ̀rọ̀ tó ń sọ, mi ò ní dá sí. N bá ti mú fóònù, mò ń ṣe fóònù tèmi lọ ni. But mò ń observe, mò ń observe, torí mi ì fẹ́ kọ́mọ mi ṣìgbé, mi ì fẹ́ kó ṣìgbé, mi ò dẹ̀ fẹ́ kó ṣe mistake. Ọkùnrin tó bá nífẹ̀ẹ́ ara ẹ̀, tó fẹ́ sinmi fọ́jọ́ alẹ́ ara ẹ̀, ẹ lọ béèrè lọ́wọ́ àwọn tó ń decide àti dúró tóbìnrin kan. Wọn ò ní sọ fún yín pé obìnrin yẹn ò ṣà wọn. Wọn ò ní sọ fún yín pé okó àwọn ò lè sóbìnrin míì. Wọn ò ní sọ wí fún yín gan pé àwọn òdóbìnrin míì yẹ́kẹ́. Wọn ò ní sọ fún yín pé àwọn òdóbìnrin míì. Wọ́n fọpọlọ ṣe ni. Ìmí tóbìnrin dẹ̀ bá bímọ fún á tó á jẹ́ kí ìyàwó lé mọ̀jọ́ mo ti ṣẹ̀, mo bímọ síbì kan. Kò ní ṣe bójúbójú. Níjọ́ tíyàwó yẹn bá mú ẹ ní kó fi ṣoṣùn para, kó fi wé tí ń ṣoṣùn para. Bó ṣe easy nìyẹn, kó fi wé tí ń ṣoṣùn para. Ṣe sọ fún nígbà tán lóyún? Ṣe sọ fún nígbà tẹ́ ló ń dún ẹni yẹn? Ṣe sọ fún ìgbà tó lóyún? Ṣe sọ fún ìgbà tó bímọ? Ọmọ wa dé èjì kan, ẹ wá ní kó foṣùn so, kó fi ṣoṣùn para. Ó easy bẹ́ẹ̀ yẹn ni. Ẹlẹ́ran ara ni, ẹ̀jẹ̀ wà lára ẹ̀. Ààrẹ àkọ́kọ́ kọ̀ tí ò bá fẹ́ kọ̀, ẹ̀mí ẹ̀ ò ní gbé, emotions àkọ́kọ́ fi làkàlàkà tó bá tiẹ̀ máa gbà. Orí àkọ́kọ́ fẹ́ yí, kò ní lè comprehend ẹ̀ pọ́kọ òun kọ́ ló ṣe léyìí. Obìnrin, ọkùnrin, ẹlẹ́ran ara lẹ́yìn náà, ẹ mọ bó ṣe rí lára. Ẹ máa fi nǹkan ṣírò ara wọn, kẹ́ máa balance ẹ̀. Àní ẹ má fẹ́ ìyàwó mẹ́rin, bẹ́ẹ̀ bá fẹ́ fẹ́, bẹ́ẹ̀ bá mi bá gbé mẹ́jọ gun, ẹ fẹ́ bọ̀, ẹ ṣe tọ́kẹ̀dẹ̀ ṣòótọ́ pẹ̀lú ẹ̀. Ire o, bye.